بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ ìkẹ́ àtìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Èyí ni ètò yín, ètò wa, Nurul Islam, ètò tí a pè ya ma ní ìrántí màmá wa àgbà. Ọlọ́run bá ní kẹ́ wọn, Ọlọ́run bá ní foríjì wọn, Ọlọ́run bá ní gbà wọ́n lábọ̀, bá ní gbà wọ́n lẹ́rú, Ọlọ́run bá ní mójú kúrò níbi láìfi wọn. Màmá tí mò ń perí rẹ̀, àwọn ni màmá wa Alhaja Elizabeth Babatunde, ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà nípínlẹ̀ Ọ̀yọ́ wa níbí yìí. Yorùbá bọ̀ wọ́n ní bàbá ti ríra ẹni ó tójọ́ mẹ́ta, ẹ̀kú àti làámà kíra wa, akíwa kú ọjọ́ mélòó kan ná. Lálẹ́ yìí, lágbára Ọlọ́run ọba, bàbá wa dùnú, bàbá àlùbáríkà, àwọn náà ni a tún tẹ̀lé wá sórí ètò lálẹ́ tòní. Bàbá tí mò ń perí ni bàbá tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ Ma'adun Najah, ìyẹn ní Ìbítóyè Street ní àdúgbò Muslim nìbàdàn wà níbí yìí. Bàbá, ẹ jẹ́ káwọn aráàlú ọmọ pé ẹ̀ ń bẹ lórí ètò ní alẹ́ ti tòní.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Bákan náà, ustad wa Fadilatu Sheikh Hiskil Hamza Yanyanse, àwọn náà ń bẹ lórí ètò lálẹ́ tòní.
Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. A tún pọ̀ nínú agodo, olóòtú mi, àwọn náà kẹ́yìn, wọ́n bẹ lórí ètò ní alẹ́ ti tòní. Ọmọ yayin nínú ẹ̀sìn Islam, Abdulrahman Ọlálékan Muhammad Al-Awwal. Lálẹ́ tòní, lágbára Ọlọ́run ba, àkọlé kan tí a pè ní al-iktifa'u bid-din wa taqalidihi, yẹn ni pé bíyàn bá gba ẹ̀sìn, àá gba òfin inú rẹ̀ náà, àá gbà á mọ̀ ni. Gbogbo ntànẹ́bí bá mú wa tó jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn, á láti tẹ́wọ́ gbà á, á gba tító pẹ̀lú àlámọ̀rí ẹ̀sìn tí a mú wá fún wa, tí e dórí àṣà àti ṣe ètí ń bẹ ní inú rẹ̀. Èmi kọ́ ní í ṣe wá sí, mo kàn fẹ́ kéde fún wa ni ká lè bá a fi etí bẹ̀lẹ̀ jẹ́, ká fi balẹ̀, ká máa fi bá àwọn bàbá wa lọ tí wọ́n ní àgbàlagbà ńlọ́tò ròófìn, erin báyìí ńlọ́tò kàkà kí ọba fan. Falyatafaddal Sheikh mashkura.
Bisimilah, alhamdulillah, wasalaatu wasalaamu ala rasulillah, amma ba'd. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba tí ó dá gbogbo ẹ̀dá, tó dẹ̀ fi ìlànà rere tí ó mú kí àwọn ẹ̀dá rẹ̀ ó ṣoríire láyé ń bí kó tó di ọjọ́ gbèǹdé àlìkìyàmà gangan gan tó fi lélẹ̀ fún wọn. Torí pé Ọlọ́run ọba ó dá wa, ó fẹ́ràn wa, ó sì fẹ́ kálà láyé àti lọ́jọ́ ìgbéǹde àlìkìyàmà. Ọba tó dá wa yìí, ó fi ẹ̀sìn Islam, ó fi rinlẹ̀ fún àwa ọmọ ẹ̀dá ènìyàn àti àwọn àlìjànù tó dá. Ó sì gbé òfin àti àwọn ìlànà rere tó rẹwà kalẹ̀ sínú ẹ̀sìn Islam rẹ̀. Ìdí èyí, ìgbàgbọ́ tinú ẹ̀sìn Islam, ìgbàgbọ́ tó lálàáfíà tó múnádóko òní léyìí tó ṣe yí pé ẹni tó bá lágbọ̀ọ́yé rẹ̀ tàbó lẹ́kọ̀ọ́ nípa rẹ̀ kò ní bùkátà sí kó tó máa nàgà wo Kí ni kan tó wà nínú ẹ̀sìn míì nínú àwọn ẹ̀sìn tó ń bẹ lórílẹ̀ Ọlọ́run ọba yìí? Bákan náà ní àwọn ọ̀làjú àti àwọn àṣà tọ́lọ́run fi sínú ẹ̀sìn Ìsìláàmù rẹ̀, ó yáàyè pọ̀, ó pinmirin pọ̀ débi wípé ẹni tó bá kẹ́kọ̀ọ́ ń pa rẹ̀ tàbí ó lágbọ̀ọ́yé rẹ̀ tọ́jú onígbàgbọ́ òdodo yóò rí i pé kò sí ọ̀làjú kan ẹ̀rí tàbí àṣà kan láyé ń bí tó dàbí ọ̀làjú àti àṣà Islam tó ti ọ̀dọ̀ Ọlọ́run ọba wá. Ìdí èyí, ọba àánú ó tó kí ọmọ ẹ̀dá ènìyàn àti àwọn àlìjànú, ó fi ìwọ ọmọlúàbí ó fi lélẹ̀ fún wọn nínú ẹ̀sìn Islam tó torí rẹ̀ dá wọn. Ó yànnàná àwọn ìwọ ọmọlúàbí, ìwà pẹ̀lẹ́ nínú alukur'an. Ó tún ṣe ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní àpẹẹrẹ rere fún gbogbo ẹ̀dá nípa ìwà ọmọlúàbí àti ìwà pẹ̀lẹ́, débi wípé ọ̀gá tó fi ròyìn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ìwà pẹ̀lẹ́, ìwà tútù, ìwà rere, ìwà ọmọlúàbí tó yanjú. Torí pé látara ìgbàgbọ́ tó yanjú àti ọ̀làjú tó fẹsẹ̀ rinlẹ̀ nínú Islam pẹ̀lú àwọn ìwà pẹ̀lẹ́, ìwà ọmọlúàbí tọ́lọ́hun àti òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam fi rinlẹ̀, ìní ọmọ ẹ̀dá ènìyàn ti lè rí odidi oríire ayé ní ti pípé, téèyàn ó tún lọ kó sínú òbítíbitì oríire nínú sàárè, téèyàn ó wà lọ kó sílé oríire, ìyẹn àlìjánà onídẹ̀ra tó bá di ọjọ́ ìgbéǹde àlìkìyámà. Islam ẹ̀sìn àgbà ńlá ayé ni tó wúlò ní gbogbo ìgbà, ní gbogbo àyè, ní gbogbo àkókò. Bó ṣe wúlò fọmọdé ló wúlò fún àgbàlagbà, bó ṣe wúlò fún jọ ọmọ ẹ̀dá ènìyàn ló wúlò fún orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Gbogbo generation ọmọ ẹ̀dá ènìyàn ní Islam wà fún, àti ìlànà inú rẹ̀ àti àṣà inú rẹ̀. Gbọ́, Ọlọ́run sọ ní Suratul Isra ayé ẹlẹ́ẹ̀kẹsàn-án yìí pé inna hadal Qur'an yahdi lillati iya akwam. Òrí Kùránù alápọ̀nlé tá a sọ kalẹ̀ àwa Ọlọ́run nítorí oríire ọmọ ẹ̀dá ènìyàn àtàwọn àlìjànú lápapọ̀, ìní ń tọ́ ọmọ aráyé sọ́nà èyí tó tọ́ tí wọ́n ó ti tàtàrà rẹ̀ sóríire láyé ń bí, kí gbogbo nǹkan ó sì fi tùbà tùsẹ́ fún wọn láyé ń bí, kí wọ́n tó lọ kó sínú oríire tọjọ́ ìgbéǹde àlìkèyàmọ̀. Tí gbogbo ẹ̀dá bá dìrọ̀ mọ́ Quran àti ìlànà Ọlọ́run tó wà nínú alukur'an pẹ̀lú àwọn àṣà àti òfin tó wà nínú alukur'an, kò ní sí wàhálà, kò ní sí pákáleke, kò ní sí fìtínà, kò ní sárùn gan, kò ní sósì. Ọba àlekèọlá ṣebí ní tó ń sọ lágbègbè tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ní suratul anbiya ayọ̀ 107 wípé wama arsalnaka illa rahmatan lil alamin. Kò sí ní tó mú arànwọ́ Muhammad sí gbogbo èèyàn àtàwọn àlìjànú bí kò ṣe tìtorí kó lè jẹ́ àánú àti ìkẹ́ àti oríire fún gbogbo ẹ̀dá lápapọ̀. Ìdí èyí, mùmìnì tó jẹ́ lẹ́sìn Islam dandan ni kó gba tító pẹ̀lú ẹ̀sìn Islam àti ìgbàgbọ́ inú Islam àti ìlànà inú Islam àti òfin inú Islam àti àṣà tinú Islam. Èyí tó ṣe pé ibi tá a ti bá àwọn nǹkan wọ̀nyí pàdé ńlá tinú Àlùkùránì alápọ̀nlé Ọlọ́run pẹ̀lú súnà tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama. Gbọ́ mi, alhaku wahid, ẹyọ kan péré ìní òtítọ́, kò sì sí òtítọ́ kan níbi kankan lẹ́yìn Islam. Ìwé òtítọ́ ìsìn ní Àlùkùránì alápọ̀nlé, lẹ́yìn náà ìní súnà tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìwọ mùmìnì, ìwọ mùmìnà tó ń gbọ́ mi, tó fẹ́ di òtítọ́ mú, tó fẹ́ di òdodo mú, sórí nǹkan tá à ń pè ní àṣà nígbà míì kìí ṣe àṣà tinú Islam, àṣà àwọn aláṣà ni. Kéèyàn ó sì gba tító pẹ̀lú àṣà tinú Islam, kéèyàn ó má máa ṣe Àtòjúbọ̀ torí àwọn ẹ̀rí kan tá a mẹ́nubà láìpẹ́. Lápèjúwe, àwọn mùmìnì mùmìnà míì tó bá ń ṣe ayẹyẹ, yálà ìgbéyàwó ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni o, táwọn èèyàn lọ bìbà lábẹ́ tẹ́ǹtì lórí fíìdì tàbí ní họ́ọ̀lù ńlá, nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ ètò tí wọ́n ó ṣàdúà, àáfà tí ó ṣàdúà bẹ̀rẹ̀, ó lè ní kí gbogbo èèyàn ó dìde sókè pé a fẹ́ ṣe àdúà bẹ̀rẹ̀. Àwọn èèyàn ó dìde. Ẹ̀rí subhanallah walhamdulillah bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lórí ìdúró, àti àwọn rọ́bà náà míì tí wọ́n kà lórí ìdúró, yọ ṣàdúrà tí ó ṣe, wọ́n bá yá yọ command, ọ̀yẹ́ ẹ̀ máa lọ jókòó. Eléyìí àlè rẹ́ẹ̀rí kankan fún un nínú alukuran tàbí nínú suna Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam tàbí inú àwọn tírà Islam tọ́pọ̀ nílé ayé rẹpẹtẹ. Torí pé èyí kò sí nínú sí ànábì, kò sí nínú sí àwọn sàbí, kò sí nínú sí àwọn tàbíìn, kò sí nínú sí àwọn tábì tàbíìn. A lè bá pàdé nínú àwọn tíra fíkì, nínú tíra tawhid, nínú tíra sírọ̀, ẹ̀rí inú èyíkéyìí tíra Islam wípé tá a bá fẹ́ ṣe nǹkan dáadáa, tá a pọ̀ bíbà, tá a bẹ̀rẹ̀, tá a fẹ́ ṣàdúrà, gbogbo ẹni tó wà lórí ìjókòó kó wà lórí ìjókòó fọlọ́n kìámẹ́n tí wọ́n bá lálàáfíà nídùú, torí ìpele àkọ́kọ́ nìyẹn. Èèyàn wà lálàáfíà kó lè dúró kírun fọlọ́n ọba wọ́kùnrin, ó jókòó, ó máa kírun fún Ọlọ́run. Ó lálàáfíà láti máa kírun fọlọ́run níjókòó látara pé sickness yẹn ọlágbára, fẹ̀gbẹ́ ọ̀tún lélẹ̀, wàhálà jùnà bíyàn, èyí ń lé fẹ̀gbẹ́ òsì lélẹ̀, èyí ń lé kàkàkà kọ́ fẹ̀yìn lélẹ̀, kọ́ ọ máa kírun níbẹ̀, torí pé ntọ́lọ́run wí ni pé wa'budu rabbaka hatta ya'tiyakal yakin. Ọ gbọ́dọ̀ kírun fèmí Ọlọ́run tí mo dọ́ ni tí kú èèpa ọ́. Bó ti wulẹ̀ káàrí ò le tó, mùmíní ò gbọ́dọ̀ fi irun kíkí lẹ̀. Kò lè dúró kírun, yóò kí n jókòó ni. Kò tún gba kó jókòó, yóò kí nífẹ̀ẹ́ gbé ọ̀tún lélẹ̀, kò gbà yẹn, yóò máa kí fọlọ́run ní ìfẹ́gbẹ́ òsì lélẹ̀ àti irun ọ̀ranyàn àti nábìlà. Èyí ó tún nira, yóò máa kí fọlọ́run ní ìfi ẹ̀yìn lélẹ̀ gbàǹkàkà ni. Ntọ́lọ́run wínú kò yí pé àwọn tó ń fẹ́ bẹ̀rẹ̀ occasion ẹ́ ni wọ́n á ṣe díkìrù fóun nídùú. Àdíkìrù fìlẹ̀ àyà àsọ̀láàt, díkìrù ìtumọ̀ rẹ̀ nínú àyà yìí ẹni ìrun kìyà máa ń bẹ̀ yẹn ni kíkírun nídùú fẹ́ni ọlá láàfíà, kú dá ń bẹ̀ yẹn ni kíkírun níjókòó fẹ́ni tí ọ̀la láàfíà, wàhálà jùnúbì ń bẹ̀ yẹn ni kíkírun ní ìfẹ̀gbẹ́lélẹ̀ fẹ́ni tí ọ̀rọ̀ lọ́rùn láti jókòó kírun látara sickness rẹ̀ tó lágbára pọ̀, kọ́lọ́ má fara ni wá. Ìdí èyí, ká bẹ̀rù Ọlọ́run. Àwa àfáà, ọ̀gọ̀rọ̀ àfáà ní ń da àwọn èèyàn nù látara etí ìsara rẹ̀ tí wọ́n máa fi sẹ̀rí fún wọn. Bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo ń tá a bá sọ àjẹjọ́ rẹ̀ lọ́jọ́ gbèǹde àlìkèyàmà. Ìwọ mùmìnì, ìwọ mùmìnà, ẹdí òkè ṣọ̀kan, wọ́n ní kẹ́ ẹ dúró, àwọn fẹ́ ṣàdúà, ó nídìí láti dúró pàápàá. Orí ìjókòó tó wà, Ọlọ́run rí ọ, máa ṣàdúà níbẹ̀, ò nídìí kó o dìde nàró. Ìyẹn ìjọ ẹlẹ́sìn mìíràn ni, àṣàánú ẹ̀sìn mìíràn ni, kìí ṣe àṣàánú ti ẹ̀sìn Islam. Gbọ́kejì, nínú aṣọ ọ̀wọ̀, èyí kó mùmìnì sínú àtẹni tí èsè mùmìnì, èyí kó ẹlẹ́sìn Islam sínú àtẹni tí èsè ẹlẹ́sìn Islam. Mo dúpẹ́ tọ́lọ́ ń ṣe mí ní ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire, tí Ọlọ́run fún wa ní aṣọ tó yááyì. Aṣọ ìbílẹ̀ Yorùbá, aṣọ tó yááyì ni. Agbádá ń bẹ, bùbá ń bẹ, sìníkà ń bẹ, ọ̀yàlà ọ̀ ń bẹ, ṣòkòtò kẹ̀ǹbẹ̀ ọ̀ ń bẹ, fìlà gọ̀bì ọ̀ ń bẹ, fìlà abetí ajá gan ó tún wà. Ó tá a bá sọ nípa tàwọn obìnrin gan, bùbá ń bẹ, ìró ń bẹ, ìpele ń bẹ, gèlè ń bẹ, ìbòrí ń bẹ. Wàláì, ẹ̀yà Yorùbá, ẹ̀yà tí Ọlọ́run fún ní àṣà aṣọ tó jẹ́ aṣọ ọmọlúàbí tó ṣe yangàn, tó ṣe pé táwọn òyìnbó bá ń wọ̀ wá, tí wọ́n bá ń wọ̀ wá nínú kọ́tsọ̀, nínú aṣọ ọ̀wọ́ wa gan, àwọn gan máa mìírí, torí pé kí làṣà òyìnbó nínú aṣọ? Aṣọ péńbé òyìnbó tó singlet lásán àti níkà lásán ń lọ nìyẹn. Séyẹn fi ti ọmọlúàbí èèyàn? Àṣà tiwọn ni. Èyí sì ní ọ̀gọ̀ọ̀rọ̀ wa ẹnikẹ́ni o Ni à ń fi ń ṣe àṣà ní ìsìn. Kí ló dé tá a fẹ́ gbàgbé aṣọ àbínibí wa tó yá yìí? Ọkùnrin míì kò ní bùbá àti ṣòkòtò mẹ́rin nínú cupboard, ṣùgbọ́n shirt and trouser bí 40 ó lè wà fún. Bákan náà ni obìnrin míì, ìró àti bùbá, kódà kaba tá a máa ń rán ní ti ìbílẹ̀ wa, ẹlòmíì ò ní, àfi singlet àti ṣòkòtò, àfi sáàtì àti ṣòkòtò. Sáà fẹ́ gbàgbé àṣà wa nínú aṣọ ọ̀wọ̀ ni àwa fẹ́ sọ àṣà tàwọn òyìnbó di tiwa? Ọlọ́run dẹ̀ ń sọ nínú Alukurani wípé ya bani Adam qad anzalna alaykum libasa yuwarri sawatakum warisa wa libasu taqwa dhalika khair. Ọlọ́run sọ eléyìí ní Suratu Araf, Quran 7 aya 26, pé mo pè yín ọmọ ẹ̀dá ènìyàn, àwọn aṣọ tó yáyì àdá fún yín àtàwọn aṣọ tẹ́ ẹ lè máa wọ̀ lóde, ṣùgbọ́n aṣọ ọ̀bẹ̀rù Ọlọ́run ìníkẹ́ ẹ máa fi ṣẹ̀ṣọ́ jù lọ. Ẹ̀yin àáfà, ẹ̀yin tẹ́ ẹ̀ sáàfà, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe mùsùlùmí, aṣọ ọmọlúàbí tọ́lọ̀ ń dá mọ́ Yorùbá, ẹ dákun, ẹ jẹ́ á máa wọ̀ ọ́. Ẹ̀rí aṣọ tó ṣe é fi yangàn láwùjọ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni, tó ṣe é lọ fi yangàn láwùjọ àwọn òyìnbó nílùú wọn gan ni. Àwọn ẹ̀yà Haúsá, Ọlọ́run kó ṣàlékún dáadáa fún wọn. Ẹ̀yà Yorùbá náà, Ọlọ́run kó ṣàlékún dáadáa fún wa. Ẹ̀yà Yíbò náà, Ọlọ́run kó ṣàlékún dáadáa fáwọn náà. Haúsá ò lè gbàgbé aṣọ ìbílẹ̀ rẹ̀ láyé. Tó bá jẹ́ medical doctor báyìí, yóò kó nù kí ni o, agbádá ni. Tó bá jẹ́ chief engineer, yóò kó nù kí bọ́ jẹ́ chief accountant, yóò kó nù kí ni o, tí ó sì fi odidi fìlà ìbílẹ̀ rẹ̀ lé. Kí ló dé táànù ò lè gbé aṣọ tiwa náà ní arugẹ, pàápàá aṣọ èyí tó ṣe yí pé ọ̀yá yìí ní aṣọ ìbílẹ̀ wa? Kádàkùn torí Ọlọ́run Ọba, aṣọ tó múni súnmọ́ Ọlọ́run ní láṣọ ìbílẹ̀ wa. Ká súnmọ́ ẹnu àwọn ọkùnrin, ká má jẹ́ kí ṣòkòtò wọ́n máa kọjá kókósẹ̀. Gbọ́ yẹn kó o dì mú, súnà ni. Aṣọ tá a bá sì rán án ìmọ̀ kọ́mọ́dé kókósẹ̀, ọwọ́ àgùn títí kọ́mọ kọjá kókósẹ̀, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ ó lè balẹ̀ dáadáa pàápàá, súnà ní fóbìnrin, ṣùgbọ́n táwọn ọkùnrin kọ́mọ kọjá kókósẹ̀. Ìlànà tọlọ́hun àti ti òjíṣẹ́ Ọlọ́hun sallallahu alayhi wa sallam ònìyẹn tó gbọ́kàn sí i. Bóyá orí eléyìí ní àti round up ní alẹ́ tòní, bó tilẹ̀ dá sí pé kókó tá a fẹ́ mẹ́nu bà ọ̀pọ̀ díẹ̀. Tí wọ́n bá ń ṣe ayẹyẹ yìgì lápèjúwe, ìgbéyàwó lápèjúwe, ọkọ mọ̀ páwọn mùsùlùmí míì, àwọn náà wàá fi àwọn àfáà lẹ̀ ẹ̀rí lórí ìjókòó, wọn á ní engagement lọ́kàn. Engagement inú ẹ̀sìn míì ló wà, kò sí nínú ẹ̀sìn ti Islam. Kò jẹ́ kéèyàn ò yí ọ. Àwọn àfọwọ́jókòó, wọn ó so igi, wáàsí ó ṣáájú, ó ti nílànà bó ṣe wà nù sẹ̀ríà, ó ti nílànà lọ́dọ̀ wa ń bì báwọn bàbá wa àfáà ṣe kà á nínú tíra tí wọ́n sì máa ń practice ẹ̀ níjókòó igi, níjókòó ìgbéyàwó. Kí ló dé tó já sí pé a fi àṣà ti Ìsìláàmù sílẹ̀, a tójú bọ àṣà òyìnbó, a wà gbé yẹn wọnú Ìsìláàmù, a wí pé gbogbo ẹ̀ àmúmọ́ra wọn ni? No, ká má dàlúrú pọ̀ mọ́ sápà rárá. Káwọn àfọwọ́ ṣe prógrámù wọn, káwọn ẹlẹ́gẹ́jìmẹ́ntì ọ lọ síbi wọ́n ti máa ń ṣe engagement, kò sáàyè fẹ́yùn nínú ṣẹ̀ríà kínní o, Islam pàápàá. Ìyẹn náà ló sáwọn èèyàn tó ṣe wípé ẹ̀rọ àfa mi náà, ọmọ rẹ̀ ọmọ lọ ilé ọkọ, á ní wọn àwọn ọmọ wọn ó gé kéèkì, wọn á tún pé kíni o, ẹlẹ́gẹ́jìmẹ́ntì, nígbà tó ṣe pé àbọ̀ kéwù ní ọ̀pọ̀lọpọ̀ ké, àwọn mi ò dẹ̀ lóhun tí wọ́n ké gan pàápàá. So ìdí èyí, program engagement inú ìgbéyàwó kò sí nínú àṣà ti Islam, nínú àṣà ẹ̀sìn míì tàbí nínú àṣà àwọn ẹ̀yà ìbò ńlọ́wà tó di ọ̀pọ̀ àwọn èèyàn láfíríkà tí wọ́n ń ta sínú ẹ̀. Bákan náà, máa gé kéèkì àwọn mùsùlùmí kò sí nínú ìlànà tẹ̀sìn Islam, nínú tẹ̀sìn míì ńlọ́wà. Ká fi sílẹ̀ fáwọn ẹlẹ́.